Bá kọrí akọni àbídàbàlẹ̀ gàràgà orílẹ̀-kì ọmọ ọmọ.
Bígún bá jẹbọ, àjọwọ́ igbá. Bákàlà bá jẹbọ, àjọwọ́ àwọ̀ ẹ̀. Òde òní òdere ni kò jẹ́ o.
Àṣẹ.
Tabaroko adé.
Àṣẹ.
Tabaraju àbọ̀.
Àṣẹ.
Gbogbo ọtí kàrà kúrẹ́ pẹ̀lú ọkọ jáde.
Bẹ́ẹ̀ni.
Bó bá dún pẹ́kẹ́.
Ẹ ó lè lẹ́yìn onílùú làwa, ó lè oníjà kó ya ní ògùn. Bẹ́ẹ̀ ni ẹ ṣe bẹ̀rẹ̀ ni ẹ̀yin wèrè.
Ejirẹ.
Òyìnlá.
Ológun.
Ológun.
Ogun wà lọ́wọ́ ẹ̀.
Ológun o ṣe bí ọkùnrin nù.
Ó dáa náà, nígbà tó ti sọ fún wa pé ogun wà lọ́wọ́ ẹ̀, kájọ bára wa ṣe.
Ẹ ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ.
Arákùnrin, ogun wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ fẹ́ bá wa jà.
Mo fẹ́ dẹ́gbára wo ni.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ́gbára wo kárí.
Àmọ́ mo mọrú yín.
Ní kíni?
Mo mọrú yín dáadáa.
Kíni?
Kọjá ayé sí ọ, kọjá ayé sí ọ.
Ejirẹ.
Òyìnlá.
Ó fúyẹ́ o.
Ẹyẹ kan.
Àṣé òṣọkùnrin ẹja gbéra.
Ẹyẹ àwọn ẹ̀sùn.
Balógun, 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 Ẹ̀mí ló ń pè ọ́.
Baálẹ̀. Bẹ́ẹ̀ ṣe pè mí ni mò ń gbọ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé o fẹ́ sọ pé gbogbo ìgbòho tó ń ṣe ní ìlú yìí ò gbọ́ sí? Bó lè ṣe ń jà tára ló lè sùn wọ́ra, ṣé o ní ò gbọ́ sí ni?
Kò sí tí wọn gbọ́ ń bẹ̀. Kò sí iye ẹ̀fún tí ń bẹ́ ní òròmọdé táwòdì òkè.
Báwo lè ṣe ń pa tí ń kẹ́ gbogbo nǹkan àlùmọ́ọ́nì tí kálukú ní kalẹ̀ tí ń gbà lọ́wọ́ ẹni tí ò lọ tí ń pa gbogbo ẹ̀ mọ̀mọ́. Àmọ́ sí ẹ́ dọ̀dẹ̀ mi ni. Bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan mi wá wò ní kọ́rí ẹ̀ fi lọ mí. Gbogbo tí wọn bá sì pè mí sí èmi ìdá sí. Àbí ṣé ń gbá kábà kí n yọjú sí tí ọkàn mi wọ́n sá mi ń gi mú.
Àá Balógun, kò yẹ kó rí báwọn. Ó mọ̀ pé àjọ nílùú yìí, bó bá sì da àjọ nínú. Tó dìgbà tí má ṣe wàá pe Balógun pé báyìí ló ń ṣẹlẹ̀, báyìí ló ń ṣẹlẹ̀ nínú tó mọ̀ sí. Àmọ́ bó ṣe wá rí yìí, mo mọ̀ pé mo ṣe ọ́. Ò wá níbi mi. Mo ti wá pè ọ́ ní ìsìn. Mo fàṣẹ òun lè lọ.
Ẹ pè mí sí.
Bẹ́ẹ̀.
Baálẹ̀ ọkọ ìlú aṣẹ́lẹ̀mọ́ ń pa yìí. Ẹlẹ́ẹ̀pè mí sí kí n mójútó táwọn olè tí ń wọ̀lú. Ẹ dá mi dá. Àmọ́ wọ́n gbàlé wọ́n gbòde o, wọ́n gbanú yàrá wọn ó débi àṣẹ. Bó wọ́n bá jọmọ èèyàn pàtàkì nínú ìlú yìí yóò forí ẹwà ìsọlẹ̀ ń gbàgede o.
Balógun, bó o bá bẹ̀rẹ̀ iṣẹ́ òun mú ìfẹ́ kó o ṣe tó bá ṣe pọ́n wọn baálẹ̀ gan pẹ̀lú wọn.
Ẹ
Fàṣẹ sí.
Ẹ fàṣẹ sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dá mi dá. Ọtán. Ẹ jẹ́ máa lọlé ilẹ̀ ń sùn ọ̀nà méjì. Dá.
Àbẹ́rẹ́ nǹkan.
Asáré ká mojú ọmọ olúgbé. Asáré ká mojú ọmọ olúgbé. Mo dò sàdúdú ti dámọ ní gìrì lọ́gànjọ́. Njọ mẹ́kẹ́ bá fojú kan dígí njọ́ náà ní bẹ́lẹ́dà rẹ̀ pàdé. Gbogbo àwọn alọ́kó ló ń kígbe tí wọ́n wà ní òkùnkùn tí wọ́n ta fà sínú mọ́lẹ̀ ńlẹ̀ yìí. Àwa ni ká rẹ́yìn wọn o.
Àwíṣe àfọgbóhùn.
Ká má tèèsì àwọn ni ká máa ta o.
Wọ́n máa ṣe.
Ọdẹ ni kò pọlẹ̀ ó lé ọgbọ́dọ̀ pọ́dẹ́.
Àṣẹ wá.
Àmọ́ ẹ mọ̀jà dalẹ̀ o. Njọ eégún bá dalẹ̀ njọ́ náà lásán ká lórí eégún. Ẹ ń bá dalẹ̀ nínú wa olúwa rẹ̀ ó balẹ̀ lọ ni. Ògúnláka yọ̀ sí mọ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ká sọ borí tí wọ́n ṣẹṣẹ́ bí ńlẹ̀ yìí, tá a tẹ̀ wọ́n tí wọ́n tẹ̀, tá a nà wọ́n tí wọ́n nà, àwa ni kẹ́rẹ́yìn wọn o.
Ó mà ṣe.
Ìdàrọ́ ní rẹ́yìn alágbẹ̀dẹ, àpáàdì ní rẹ́yìn òfò náà wà láàrẹ́yìn wọn. Torí wọ́n ní igi burúkú kọjú gbósunkún ló kọ tí wọ́n pè bọn, òrìnà gbàgbé ló kọ tí wọ́n pè ẹ̀tù, àràmọ̀ǹdò òkò tó ti nú egboro kan jáde lórúkọ tí wọ́n pè àyà. Òkú lẹ́lẹ́jà táàyè kú òní gborí àtẹ òkú ni ká máa bá gbogbo wọn, ká máa fìbọn ká wọn bí ẹ ń ká kòkó. Ìbọn wọn ò gbọ́dọ̀ mú wá o. Àti lọ́ta nú ọ̀tá ipa lọ́ta nínú ọ̀tá kì í pa lọ́ta níkùn, àwa ni ká rẹ́yìn wọn o. Ajagun náà.
Balógun dòdò ń dá wa.
Ọ̀dọ́wọ́ rẹ̀ àmúlẹ̀.
Balógun dòdò ń dá wa tó. Lákàáyé ọ̀sìnmọ̀lẹ̀ olómìnlé kò fi ẹ̀jẹ̀ wẹ̀, ọ̀làsánlé kò fi mọ̀kímọ̀ bora, koríko odò tí irú tòjò tẹ̀rùn mọ̀rìwò lásán owó ògún o, ògún ò ní fẹ́ jẹ gbogbo wa o.
Àṣẹ.
Ǹjẹ́ ọmọdé ọmọlẹ̀ lọ́mọkọ̀mọjẹ́ tí ó dalẹ̀ gbogbo wa ní dalẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Àṣẹ.
Orò tó bá ti jáde lọ́sàn-án ti kọjá ewu.
Ó ti wọ ẹ̀wù láì wò.
Ẹni lákàáyé mọ́ ti wá lùgbó.
Lákàáyé má ti wá lùgbó, kógun má ṣe bá wa jà.
Lákàáyé má ti wá lùgbó.
Ogun má ṣe bá wa jà.
Lákàáyé má ti wá lùgbó.
Ogun má ṣe bá wa jà.
Lákàáyé má ti wá lùgbó.
Ogun má ṣe bá wa jà.
Lákàáyé má ti wá lùgbó.
Ogun má ṣe bá wa jà.
Lákàáyé má ti wá lùgbó.
Má ṣe bá wa jà.
Ogun má ṣe bá wa jà. Lákàáyé má ti wá lùgbó.
Ọlákàyé má ti wá lùgbó. Ogun má ṣe bá wa jà.
Lákàáyé má ti wá lùgbó. Ogun má ṣe bá wa jà. Lákàáyé má ti wá lùgbó. Lákàáyé má ti wá lùgbó.
Lákàáyé má ti wá lùgbó.
Lákàáyé má ti wá lùgbó.
Lákàáyé má ti wá lùgbó.
Ogun má ṣe bá wa jà. Lákàáyé má ti wá lùgbó.
Ọ̀yá kálukọ́ máa mú. Bàbá jà.
Lákàáyé má ti wá lùgbó.
Ogun má ṣe bá wa jà.
Lákàáyé má ti wá lùgbó.
Ogun má ṣe bá wa jà.
Lákàáyé má ti wá lùgbó.
Ogun má ṣe bá wa jà.
Lákàáyé má ti wá lùgbó.
Ogun má ṣe bá wa jà.
Lákàáyé má ti wá lùgbó.
Ṣé ẹ máa dé gbogbo bíi lálẹ́?
Gbogbo bẹ̀ pátápátá làwọn wọ́lọ́gànjọ́ òru.
Ẹ fà àwọn ọmọ sí gbogbo ẹ̀yin pariwo lọ́ọ̀kan ẹ̀.
Pátápátá.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o. Ìyá yín kọ́?
Wọ́n ń bẹ.
Wọ́n obìnrin tiẹ̀ kọ́.
Òun náà ló wà pẹ̀lú mi, bàbá.
Kí mo ti wá da yàrá pé. Kákíni káyin ni o.
Lọ́nà wo?
O ṣeun. Látìgbà tí Balógun ti gba sí ààbò ìlú yìí làwọn olè tí ń jà wá làbá gbóhùn wọn mọ́.
Orí sọ, ṣùgbọ́n àwọn náà tí àwọn tí wọ́n ń gbà wá, àwọn náà ló tún ń ṣe wá.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o, Balógun ò ṣeré èèyàn bẹ́ẹ̀ o, kò ṣeré èèyàn tó lè máa jẹ wá lẹ́sẹ̀ rárá o. Ẹ Balógun kẹ̀.
Ẹ bá sọ bẹ́ẹ̀ o.
Ó ṣeun jàre.
Má bínú, èmi kàn wò pé ká má fi taratara gbára léèyàn ni. Àwọn tó ń gbà wá náà, ó lè jẹ́ àwọn náà ló tún ń ṣe wá.
Ìwọ ló mọ̀. Ọ̀rọ̀ rẹ̀ papọ̀ mọ́ téèyàn náà ni.
Ẹ wá o, ìhun tẹ́ ń sọ kò yé mi o.
Ó ṣáàjọba ṣe ń sọ ó máa ń ṣe é ná. Tábà tiẹ̀ sọ pé àwọn àtàjọkùnrin àsùn àkọrí síbi kan náà, obìnrin dẹ̀ ti wá tàwa jí báyìí, ó tún wá ń sọ ní kò yí ẹ, èwo ni ò yí ẹ ń bẹ̀?
Ẹ bíi pé o tiẹ̀ mọ nǹkan tó wà lọ́kàn mi, tó bá ní kò yó òun, ẹ bóyá kó wá láti rẹ̀ lẹ̀ báyìí kó wá tún sọ kó gbọ́.
Nǹkan tí mò ń sọ látàárọ̀ ni wípé ṣé kò wù ẹ́ kó di òmìnira ni?
Ó wù mí.
O ò fẹ́ dá dúró. Kí wá là ń sọ? Ṣe báwa yìí náà làwọn òyìnbá máa rán lọ sójú ogun?
Àbí?
Wọ́n á jókòó sílé, àwa là á lọ jagun lájàyè, àkẹ́rù àkẹ́rù wálé. Bí ní ṣí báyìí náà máa tún fún wa nú ogún.
Àsìbínú.
Kí wá là ń sọ? Ẹja dá dúró, àtọ̀gàrà wa ṣe.
Àwa máa ṣiṣẹ́ bí erin.
A máa jẹjẹ ìlérí.
Sójà bẹ́ẹ̀.
Kò dáa, kò bójú mu.
Ohun tí ò bá dáa ká sọ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, mi ò náwó sí o.
Ẹ ò fara mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dá bẹ́ẹ̀. Ó dá bó bá náà fara mọ́, ó dá bẹ́ẹ̀. Àwa gan yọ̀ǹda rẹ. Ṣòro àwa tó rí yìí, àtẹ̀gbẹ́ ṣe. Bó bá náà sínú wa, kò sí nǹkan tó fi ń ṣe wa, kò ní nǹkan tó fẹ́ mú kúrò, kò sí nǹkan tó fẹ́ fi sí i.
Mo tiẹ̀ rò bí ọmọ tó ní làákàyè ni ẹ.
Kò ní pínpín.
Mo wá rí i pé làákàyè ó dọ́ba. Ẹ tó bá ní òun ò tẹ̀lé wa, òun ò bá wa ṣe nínú àwọn ẹlẹgbẹ́ wa tó kù, ẹja wà kan nù wọn.
Irọ́ o, tó bá jẹ́ pámọ̀ràn yín nìyẹn, mo ti tẹ̀lé yín. Mo ti tẹ̀lé yín.
Ẹ lórí dúró, máa sọ dáadáa kó máa yé wa, tún sọ ká mọ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, èmi mo ti tẹ̀lé yín.
Tọkàntọkàn.
Tọkàntọkàn.
O ti darapọ̀ mọ́ wa.
Ó ṣe ti yín, mo ti tẹ̀lé yín.
Ìgbà tí mọ̀dẹ̀ ti wá kò báyìí, kí ni ṣíṣe?
Èmi námọ̀ràn kan.
Ayé màmá nìkà o, ayé máa níkà o. Ẹ jọ, kí lẹ fẹ́ kébì àti kejì mi ṣe fún yín tá a ṣe fún yín?
Kò sí, kò sí.
Ẹ wá rò pé kẹkẹrẹ yín jọ kí ẹ wá ṣe tẹ́tí wá lè fi máa ṣe tẹ́ ẹ sọ̀rọ̀ wa, kí la ṣe fún yín?
Oyinlakin, Oyinlakin, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí.
Ó yé wa, ó yé wa.
Ó yé wa.
Àbí ta ni wá tá a fẹ́ máa dìtẹ̀ lẹ́yìn?
Ẹjọ́.
Mélòó lára wa?
Báyé ṣe rí nìyẹn o. Bó bá ti dìtẹ̀ lẹ́yìn, bó bá wá bí wọ́n, wọ́n máa tẹ́wọ́. Ta ni wá tá a máa dìtẹ̀ yín? Ẹ sọ lẹ́rọ̀. Ibo lẹ tíjọ́ pété pèrò tẹ́ ẹ sọ̀rọ̀ èmi àti ìkejì mi lẹ́yìn?
Kò jọ.
Ó dáa, èmi náà mọ̀ pé kò jọ. Màá wá fi yé yín pé lóòótọ́ lẹ́sọ̀rọ̀ èmi àti kejì mi lẹ́yìn. Nǹkan tó sọ fún mi pé wọ́n sọ lẹ́yìn, ó yá tún sọ. Ṣé ò sí?
Ìyá wa, lórí ọ̀wọ́n ara mi ni mo ṣe wá o. Ìyá wa, àwọn ará mi tó kù wọ́n ti ń pète pèrò, wọ́n ní káwa náà ká gbàjọba ká dá dúró. Àmọ́ èmi mo ní mi ìfaramọ́ torí ìyá wa, èmi mi lè dà yín láéláé. Ìgbà tí ó wá jẹ́ pé lórí nǹkan tó dúró lé nìyẹn, wọ́n ní ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ mo tẹ̀lé wọn kí n lè gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ọ̀hún. Ibi tá a fẹnu kò sí ní kọ́tẹ́dò kọ́ dá dúró. Mo fi ní kí n sáré wá pé kẹ́ ẹ má fi iná sórí òrùlé sùn o. Mo fẹ́ kẹ́ ẹ ṣe ọ̀rọ̀ yìí ní àlá tí ajá bá lá, Inú ajá ní ń gbé o.
Wọ́n pètè pèrò lórí mi àti kejì mi.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Àwọn wọn wo gangan ló sọ. Aláyé níkà.
Ayé mi o.
Bàbá lọ jalè, a máa pín dọ́gbadọ́gba ni.
Bẹ́ẹ̀ni.
Èmi àti kejì àṣekà fún yín.
Bẹ́ẹ̀ni.
Olúkálùkù máa gbá tiẹ̀. Bẹ́ẹ̀ ni tọ́mọ aráyé bá ti ṣèkà tán, wọ́n ní àwọn màmá èṣù ni, èṣù ló máa ń tàn kápá, ìkà nìkan lè ṣù máa ń lò. Ẹ ráyè yín lóde, àmọ́ kò jọ mí lójú, wọ́n ti sọ tẹ́lẹ̀, àwa yìí náà ni àwọn obìnrin náà nìka, ibi tóbìnrin bá ti wà ẹ máa sá fún wọn ni. Ìwọ yìí ni o, mo mọ̀ ìwọ ló kó gbogbo wọn jọ ló ní kọ́ kẹ́ ẹ máa pète pèrò ibi lórí èmi àti kejì mi. Èṣù ni. Orí mà yọ yín o, orí mà yọ yín o. Ẹ̀yin náà bọ̀ kejì mi, kẹjọ pé wà mí lẹ́nìí, ikú ti pa yín. Àmọ́ èmi á ṣobìnrin gidi, èmi ò ní jọ wọ́n torí wọ́n kọ́ wa àdègbẹ̀kọ́, wọ́n ò dẹ̀ kọ́ èmi obìnrin pé kí máa dalẹ̀. Mo fẹ́ léyìí yá yín. Mo fi yá yín. Àmọ́ ẹ wá tẹ́tí kẹ́ gbọ́. Ní ọjọ́ kọjọ́ tí n bá tún gbọ́ irú ẹ̀, fúnrara mi àtẹ̀yìn náà o, kò yọ yín lẹ̀ ní máa yìnbọn pa yín.
Olúwa mi, ẹ ṣé o, ẹ ṣé, ẹni ṣubú ara ẹni ṣubú ẹ̀mí o, àníwá yín tí o, ojú òní tí yín o. Ká dà fún ọ. Ká jọ àwọn fẹ́ ṣòfò ni.
Ẹ̀yin ọ̀dàlẹ̀ játijàti.
Olórí burúkú ni gbogbo yáyé ti bàjẹ́ papọ̀.
Olórí burúkú ni ẹbí òfin yàtọ̀ sí wa, ẹni rẹ̀ mọ́ bá ní bàrà ò ká jẹ́ gbogbo yín pọ̀.
Àwọn ọmọ rẹ mọ́ tí wá síwájú yín, kọ́ máa lọ re, kọ́ máa bọ̀ re o. Káyé wọn nádùn o, kó lóyìn o, káṣírí wọn má tú o, kápáyé má kà wọ́n o. Àwọn ọmọ rẹ̀ máa dùn wà, káṣírí wọn kó bò, káyé wọn kó lóyìn, káyé wọn kó nádùn o, kápáyé má kà wọ́n. Ìrèkèrè wọn mú rèké wá, kán rí jẹ, kán rí mu, kán rí ná, kán rí lò báyìí o. Ẹwà rè o ṣàbejì, wọn wá fi bọ ẹ, káṣírí wọn bò, kápá ayé má kà wọn. Àwọn ará òkè àjàwò, kápá wọn má kà wọn, kán lọ re, kán bọ̀ re o. Ẹwà rè o, kápá ayé má kà wọn, kán má ṣìṣe o, kán má tọrọ jẹ o, kán má tọrọ mu. Wọn móbì wá fún ẹ báyìí, óbì ní ibi kú, óbì ní bá àrùn, kó bá ń bi kú ayé wọn, kó bá ń ba àrùn ayé wọn o, kán rí jẹ, kán rí mu o, kán rí ná, kán rí lò báyìí. Òun rèé o, bí n bá fi tọmọdé pa kẹ́ ẹ̀ fi tàgbàgbà o, ire o. Ó yàn, mo fi ìrù yọ yín o, ẹ̀yin bàbá mi.
Ẹ ṣe bá ń dáàbò bò àwọn ọmọ mi o.
Ọmọ epo pupa wá o, olórí burúkú má tako sáàlà wọn o.
Àṣẹ.
Kán lọ re, kán bọ̀ re o, kán má pàdé alágbèdá.
Àṣẹ.
Èjìrẹ́ òyìnlá, ẹ fọwọ́ bà ẹwà rè, ìrèkèrè. Iṣẹ́ ọkọ adùn rè o, káyé yín lóyìn, káyé yín ná dùn. Obì yẹn máa pín jẹ rèé, ẹ̀yin méjèèjì. Ẹ̀yin ọkọ mi, ọtí àdúrà rèé o.
Àdúrà yín á gbà o, ẹ máa rí ṣe o.
Ẹ wà.
Àrẹ̀sọ, àrẹ̀sọ.
Ọ̀rẹ́ mi,
Oríire ni o. Dání kò ń ṣe ọpẹ́lọpẹ́ Balógun tó gbọ́ wà nínú ìlú yìí, báwo làbáyé ṣe? Ìlú tó bá ti wà táàbù ò bá ti dájú, inú ewu nílùú òun máa ń wà.
Inú ewu ni o.
Àfikọ́ náà ṣàánú wa, ọpẹ́lọpẹ́ Balógun o, òun ló gbà wá nínú ìlú yìí.
Ìlú tó bá wà tí ò bá láàbò, inú ewu ni wọ́n wà o.
Àbí o, ọ̀rẹ́ mi, àfikọ́ náà ṣáà máa ṣọ́ wa.
Kódà ọkàn wa balẹ̀, ọrọ̀ ajé wa gan yóò máa lọ ní mẹ́lọmẹ́lọ báyìí.
Àbí o, ó dúró bóyá gbogbo àwọn tó ti ẹ̀ sá lọ nítorí ọrọ̀ ajé wa yóò ti máa padà wá ní ìsinmi. Àbí? Ó ga o, ó aṣáàdúpẹ́.
Lówó wo lẹ̀ rinrin yìí. Ó túmọ̀ sí pé yiniyini kẹ́ni ó ṣe mí bẹ́ẹ̀ ọ̀dà. Àwọn èèyàn ti gbé ẹ̀bùn wá lóríṣiríṣi títí ń bẹnu àgbàlá mi, àbí?
Bẹ́ẹ̀ni bàbá.
Iná ò ní tán wẹ̀ o.
Àṣẹ bàbá.
Inú mi dùn bó o tiẹ̀ sí fọwọ́ méke fún mi, mo fi tàgbàgbà lọ ẹ̀.
Bàbá, ẹ̀yin ló yẹ ká kì í, nítorí wípé kó tó di pé ẹ gba iṣẹ́ ààbò ìlú yìí, àmọ́ bí ìlú yìí ṣe rí yìí, a lè sọ̀rùn àsùndọ́kàn. Bàbá sùn lálẹ́ báyìí, ojú kan làálàálẹ̀ tílẹ̀ òfin mọ́ ọjọ́ kejì. Olè lọ́tún, olè lósìn, ṣùgbọ́n látijọ́ tẹ́ ti gbé ṣàbò ìlú yìí ló gbogbo yẹn ti dohun gbàgbé.
Ọ gbọ́dọ̀ dohun gbàgbé ńgbà tí wọn ò ya wèrè, ńbo wọn ti ṣagbára, ńjọ́ ti mọ̀ pé mo ti jáde togun-togun, wọ́n ti farasin kó ìpín lápẹ́kù ìyá wọn àti bàbá wọn, wọ́n mọ̀ mí bóró mọ́ díẹ̀ tí wọn ò bá má wòdì àbọ̀gbọ́ kò sẹ́ranko tí rẹ́rìn jẹ̀gbọ̀n kò jàkùmọ̀ lójú wọn mọ irú èèyàn tí mo jẹ́. Ẹ lọ́ọ́ rèé sùn kẹ́ ẹ forí lé sùn ká ni o, kò séwu ńlẹ̀ mọ́ ìgbádùn lọ́kàn o. Ẹ̀ẹ́n mérè ṣègbó.
Bàbá o.
Wàá gbé ẹ̀bùn tó fún wa, ẹ wàá gbé wọlé.
Bàbá, ṣé wàá rí ẹ má wàá bínú pé ẹrù tí mo gbé wá ìkéré.
Gbé wọlé.
Tó bá jẹ́ pé Tó bá jẹ́ pé mo ní kápá.
Balógun. Ẹ pẹ́.
Jù báyìí lọ, màá kó ètò pọ̀ jù báyìí lọ.
Ọ̀kàrí orí ẹni ọba duwọ́ báyìí tó ní àgbà bí nǹkan bá bẹ́ńbẹ́ jù bá ń lọ bí ó ṣe fún mi nù. Ọ̀kàrí ẹ máa sun àsùndọ́kàn, kò ṣe wú mọ́. Ọgbọ́ yóò dáa fún ọ. Ìyàwó rẹ ńkọ́?
Ó ń bẹ bàbá o. Kára ó lé o.
Kò ní rí ọ. Ọ̀kàrí ojú oró wá atọ́ta àtẹ̀tù tí mo kówó ẹ̀ fún yín, mo mọ iye mo kó fún yín o. Òòrùn lọ́rùn ẹ̀ kó tó di pọ́wọ̀, mo fẹ́ rọ́ta àtẹ̀tù ta báyìí. Ọ̀kàrí yọ yìí o. Ẹ gbé sápọ̀ òun, gbé sísàlẹ̀ báyìí, gbé sísàlẹ̀ báyìí.
Bàbá Balógun, Balógun, àwa ni o, jagunna jagun aṣọ.
Balógun, gbogbo àwọn ẹ̀ṣọ́ tí wà ń gbàgede, ìgbà tá a retí retí yín tàrí ńlá ní káwá wò yín lé sí òsì.
Ìyẹn ni mo jẹ àtìsápá, mo sì fẹ̀yìn lélẹ̀ yé báyìí, oorun bá gbé ń lọ.
Balógun, ẹ̀ bá ti mọ̀ jẹ́ yín lásìkò yìí, àsìkò ogun láwà yìí.
Balógun, ẹ bá ti mọ́ sùn lọ, kákàká báyìí ló lè wúre. Ẹ mọ̀ pé bí ọba sí tàgìrì awo òwú, a lè ní wọ́n máa gbàsàlẹ̀ kí wọ́n gbòkè yọ.
Kò síbi tí wọ́n bá gbà tí wọ́n bá wà ẹ̀ ń bọ̀ ná. Ogun tí ń bẹ́ńlẹ̀ àjọjà ni.
Àjọjà ni o. Ẹ Balógun, ẹ ṣe ní kankankan o, ìgbóná gbòòrò là jọpọlọ, bó bá tutù àwọ̀ yóò yí ni.
tán àwọ̀ rẹ̀ yí lẹ́nu Irú làwọn náà lásìkò tó yẹ kí wọ́n mọ̀ sùn lélẹ̀.
Ó ń sùn, wọ́n ń sùn bíbà kánà àwọn ará bíi ni wọ́n á ti gẹ́ lóhùn, ó ti kú dànù. Ó ń sùn, ó ò sùn, kí ló wá ń ṣe? Òun rẹ̀ ju tí mo jí ẹ bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ kún bí.
Ẹ̀yin wo nu?
Ó ń sùn ni.
Ìrẹ̀ ń sùn, ọdẹ rẹ̀ ń sùn, ọkàn ọdẹ rẹ̀ balẹ̀ débi tó ń sùn. Kí ni iṣẹ́ tó rẹ̀ báyìí lọ? Iṣẹ́ rẹ̀ iṣẹ́ o.
Òun là ń ṣe ká o, bẹ́ẹ̀ ọba ṣe lọ́sàn-án ibi ìpara rẹ̀.
Ẹni bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ délé àgbè.
Báwa o. Ọgbọ́n ọ̀pọ̀ oṣù orí rẹ̀ ṣógán mọ́ òyìnlá bá débi.
Wàá wórí rẹ tì lọ́rùn rẹ, ìwọ ń sùn lẹ́nu iṣẹ́.
Ìsún nǹkan rẹ̀ jú ń bí ni.
Ṣé bọ́ọ̀dẹ ló pera ẹ? Ṣọ́dẹ mọ́ ń sùn lẹ́nu iṣẹ́ ni. Ìwọ tó ní o máa ṣọ́ọ̀lù ló wá ń sùn tó ń họrun báwọn. Ṣé bàbá lógún dọ́dọ̀ àbáwọn ọmọ òye láti dọ́dọ̀ bá wọn bẹ̀? Tí ẹ bọ̀ nu.
Ó kúkú mọ̀ pé akínkanjú ọmọ ni mí. Ó kàn rẹ̀ mí nìkan rẹ̀ jú ni.
Mo ń wo ṣé o. Gbogbo ilẹ̀ sìnkú mọ̀ pé ògbójú ọdẹ lèmi. Bàbá gbé mi, wọ́n sè mí, wọ́n sè mí dáadáa. Wọ́n sì sè mí nínú gúre, wọ́n sè mí nínú ẹ̀fọ́ ló jẹ́ ń da kíkanjú ọdẹ. Wo iṣẹ́ rẹ bí iṣẹ́. Ìyẹn ẹ padà sójúde.
Ẹ lẹ́ o. Èmi Balógun ni. Lẹ́ o. Èyí ti ṣe láàjẹ irú ẹ̀ṣẹ̀ wo ìyàwó ẹ̀ṣẹ̀ tó fi ń lù báyìí?
Ìlú bàbá.
Kí á ló dé?
Ń ké ni.
Kí ló mo ti fi ń ké?
Ó ṣe máa ń ké ní ìta máa ń ṣeré ìfẹ́.
Iṣẹ́ máa ń ṣe ẹranko.
Múmú mọ́lẹ̀ níjó pariwo báyìí.
Bẹ́ẹ̀ni bàbá.
Ò ń gún lódó ni.
Gidi.
Ara ti tù ọ́.
Ah bàbá, ara ò tí tù mí.
Owó tó lọ sí i.
Bẹ́ẹ̀ni bàbá.
Àmọ́ ẹ ṣe níwọ̀n o. Gbogbo tó bá lé tó báyìí débi pé ẹ máa pariwo, ẹ máa fọ̀sán sí o, ẹ mọ tí ń ṣẹlẹ̀ láàrin ìlú o. Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ǹlẹ́ o arábìnrin.
Ẹ ṣé bàbá.
Ọ̀káre.
Ẹ ṣé.
Bàbá Balógun, pẹ̀lú ìtọ́ sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí ni ariwo yìí wọ́n fi ń dí wa lọ́wọ́ ní tiwa.
Ebi là á kìlọ̀ fún ẹ. Tí ẹ bá ti á kọ̀ tí wọn ò bá ti gbọ́, àá mú ọkọ ẹ̀ jáde, àjọ àmọ́ sọ̀lẹ̀. Ẹ kọ́ mọ̀ wípé n ti ṣe náà bí ṣe ń ṣe àwa náà dàgbà, àwa náà fomi lẹ̀ lé, àbí bó ni.
Ẹ jẹ́ n kọjá. Òdú ni mí, mi ò ń ṣàìmọ̀ fọlọ́kọ yín.
Ṣíṣẹ́ ni àbálámẹ́.
Ó jẹ́ kẹ́ ti mọ̀ pé gbogbo ìgbà tẹ́ bá rí èmi Mọ́rìn Adé, dídùn lọ́sàn mi máa so.
Ọmọ lọ́nà ni, jẹ́ kó kọjá.
Ẹ kú iṣẹ́ o. Ẹ jọ̀ọ́, ṣé mo bá àwọn èjì rẹ̀ ń lé? Òyìnlákì ọba ọmọ.
Bàbá borí akọni, àbídàyàlẹ̀ gàràgà, Òyìnlákì ọba ọmọ.
Tani kò rí akọni? Ẹ̀wọ̀n yìí, kí tẹ̀ ń pariwo lẹ́mi lórí? Aya Balógun, ìwọ ni.
Ọba ọmọ.
Bóòlù. Sọ́ọ̀sì wà lọ.
Kó má bàa sí ni o. Ọ̀rọ̀ wà.
Mo ń gbọ́ ẹ.
Ọkùnrin kan ló wọnú ìlú wa yìí wá. Bí mo ṣe rí ọkùnrin yẹn, ó kó owó tó pọ̀ gan wá ni. Toró lòun fẹ́ ra ilẹ̀. Ilẹ̀ ẹyọ kan kọ́ o. Ó ní òun nílò ilẹ̀ tó pọ̀ gan-an. Òun fẹ́ dáko. Òun fẹ́ máa ṣe òwò kòkó. Ni mo bá wò bá ní Ó jẹ́ kí n wá bá ọba ọmọ. Ó jẹ́ kí n sọ fún ẹ pé owó ti wọnú ìlú wa yìí wá.
Kókó. Kòkó.
Bẹ́ẹ̀ ni.
Kòkó ló ń sowó. Owó ní ń so kòkó. Ẹni tó wọ̀ wá, tó fẹ́ dáko, tó fẹ́ ralẹ̀ dáko kòkó. Owó ńlá ló gbé wọlé.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn ló mú mi wá. Pé níwọ̀n ìgbà tó ti kówó dé, ká ṣe bá ṣe máa ń ṣe é. Káwa náà lọ ká gba tiwa lọ́wọ́ ẹ̀.
Ká lè lábẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ká gbẹ́nu sí i, ká jẹ́ ń bẹ̀.
Ọba ọmọ.
Kí ni iṣẹ́ tí mo gbà? Èmi jẹ́ pé èmi náà bó nílé òsùn bó nílé òwò.
Bá a kọ́lé kùlé onílé títí, òun máa gbọ́ ní yọ̀yọ̀.
Ṣùgbọ́n oríkì. Kódà kó má sùn má wọlé. Kódà kó má gbọ́dọ̀ má wọlé.
Tá a bá kórí akọni, ábílẹ̀ lọ́dọ̀ gàràgà, Òyìnlákì ọba ọmọ.
Ẹ mọ̀ yìí, ẹ má jí mi lẹ̀ o, ẹ má jí mi lẹ̀, ẹ má jí mi lẹ̀, ẹ má jí mi lẹ̀, owó ọ̀la wa ẹ balógun. Báńkì balẹ̀ rẹ̀. Nígbà tó mọ̀, nígbà tó mọ̀.
Òyìnlákì ọba ọmọ.
Òyìnlákì, ẹ yánu ni o, ẹ yánu ni Òyìnlákì, èmi gan ti ń wo ọjọ́ ti pẹ́.
Ó ti ń lọ ohun ṣe rí pé kí ni yí lọ yìí, kí ni yí lọ yìí. Àpàrà ló kùn ní. Àpàrà ló kùn.
Ẹrù dà.
Kòròfo nínú ilé yìí kò sí kankan bẹ́ẹ̀ rárá.
Kòròfo kẹ̀. Kò burú, ẹ jẹ́ á mọ̀ lọ.
Mi ì ríyàn.
Ọ̀ kúrò rárá.
Wọ́n ti júbà eworo. Ṣùgbọ́n kò sí bó ṣe lè sáré tó. Ẹran ẹkùn sì ni wọ́n.
Ọmọ gbóhùn. Ó dá mi lójú pé wọ́n sì wà ní àbúlé. Wo ìwọ bàbá yìí kí mi ò bàbá yìí. Ọwọ́ tẹ̀ wọ́n.
Bàbá. Tani?
Àwa ni o, àwọn ọdẹ ni bàbá.
Ṣé kò sí?
Àwọn yìí láti ti wọ̀lú o, ogun ti dé o.
Èmi náà ti ń kúrò mọ́ wọn. Ọ̀dà ń bọ̀ ń bọ̀, ẹ̀jẹ̀ tamọ́ra ń bọ̀.
Ó dà bàbá. Ó dà.
Ah, èèwọ̀ èèwọ̀, ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ẹ̀dúró tì hàn. Mo fẹ́ wẹ̀, mo fẹ́ wẹ̀, mo fẹ́ wẹ̀.
Baálé mi, kí ló dé?
Mọ́rin àdé, ọ̀gbọ́gbọ́n àwọn olè táwọn gánmọdé sì ń kẹlẹ̀ kó pé bọ́ta.
Bọ́ta lọ síbo? Baálé mi, bọ́ta lọ síbo? Ètò ń tó lò ṣe bí iṣẹ́ ọdẹ lásán lè gbà.
Èmi ọdẹ lásán lásán?
Bẹ́ẹ̀ ni.
Odidi olóyè ìlú ni mí.
Baálé mi, ẹ̀ ń ṣọba ìlú. Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé tó bá ti dé láàárọ̀ báyìí, ẹ ti fò dìde, ẹ ti bọ́ síta? Tó bá dé lọ́sàn-án tó kanlẹ̀kùn, ẹ ti bọ́ta, ẹ ti lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Sáàmù àwòrán kó lè wá kó a lọ.
Èmi ò ní kẹ́ má wòran, èmi ò dẹ̀ ní kẹ́ wòran. Nǹkan tẹ̀mí kọ́ mọ̀ ní wípé ṣe rí ní alẹ́ yìí, alẹ́ yìí tẹ́ ti jí mi sílẹ̀, ẹ parí iṣẹ́ ilé tó bọ̀.
Èyí tí mo ṣe kí n tó bọ́ sọ́ọ̀dẹ̀ ní nǹkan.
Baálé mi, Ẹ bá lè mi kò tó kò tó kò tó.
Ìkan òtún ọ.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Mọ́ni àdé sọ ọ́ tà mí òhò ni.
Mi ò já yín sí o, ẹ wá wọlé lọ kẹ́ lọ parí eléyìí.
Àwọn ọdẹ ní ń pè mí yìí, ọmọ gbúrò bọ́ ni.
Ẹ wo mi ò gbọ́, kò sí ìtọ́kùn mi ìbọn eléyìí ní kẹ́ wá lọ kì í. Ẹ jẹ́ àwọlé lọ.
Mọ́ni àdé, mo rú ìwà wo ló wù yìí?
Ẹ má wẹ̀.
Àwọn àgánmọdé wa ń ta.
Ẹ jẹ́ àwọlé lọ, ẹ jẹ́ àwọlé lọ, ẹ wá lọ parí ìtẹ̀sí.
Wà á dáràn báyìí ó.
Ẹ̀fọ́ mọ́ fún mi èdè mọ́dì mi. Ìwọ ni. Àwọn là ń wà. Àmọ́ mo nígbàgbọ́ wípé wọ́n sì máa wà lágbègbè.
Ẹ bá sọ fún mi pé ọwọ́ yín ò ti tẹ nìkan nù.
Àti ìrònú kankan. A ti dààmú dààmú.
Ọba jẹ́ bẹ́ẹ̀. Ìdúró sí ìbẹ̀rù òsì fẹ́ni tó gbódó mi.
Ọwọ́ pálábá rẹ̀ ségi lónìí. Níṣó nígbà gẹ́gẹ́. Níṣó. Wàá tún bójú ẹ̀. Tí àìbá jiná tù. Kí ló tó dúró? Kí ló fa ìdúró rẹ? Wọ́n yá níṣó. Ó mà náyà o. Ṣé o mọ̀ kó náyà? Èmi ní kó máa nìṣó, ó sì dúró.
Ká dà fún ọ, ká dà fún ọ, ká dà fún ọ, ká dà fún ọ, ká dà fún ọ. Kò sí bí ajá ṣe máa pẹ́ ní ayé tó. Ẹ̀rọ ògún ní í ṣe. Ká dà fún ọ, ká dà fún ọ. Tó bá bá yín wà ó olórí.
Akíkanjú ọdẹ ni mí, wọn gbọ́dọ̀ dẹgbọ ọlọgbọrọ gandan. Mọ dàgùn mọ̀nà tí ọgbọ́dọ̀ gúgí ẹ̀ bá rò náà. Kí ni ìṣẹ̀lẹ̀ lu yìí? Kí ni ìṣẹ̀lẹ̀ lu yìí rí? Èmi mọ̀ ni. Èmi jìgbìnì bí àti àkọ́ arúpasá bí gbọ́sẹ́. Èmi jìgánu gbọ́kẹrẹ wàrọ̀ ní ti jákòtò ní gbòògùn mọ́ ya. Tí mo pàgbé tí mo kó wọn mọ́rọ́, mo pàlùkò mo kó wọn níbùkún sùn. Tí mo pàṣẹ olúwẹ̀rí àkìrí gbàgbọ́ ẹyẹ èmi ẹ bọ́ra jàgídíjàgan. Ológìní ìfọkó tó jẹ kó. Aláàmù ìbánitẹ yẹpẹ títí tẹ̀fọ́ ògiri. Àmọ̀ lọ́wọ́ àmọ̀ lẹ́sẹ̀, ayé wo bí òtútù wọn gbámù sí. Àwọn ni irú ọgbọ́n wo ni ẹ dá? Ń bọ́ wọ́n ti tẹ̀ ha ó ṣèwọ̀, ó ṣèwọ̀. Alọ́lágadé fáwọn oníṣe ajẹgbọ́dọ̀ dàgbà. Àyè sájì kan lọ́pọ̀ ẹnìkan ò ní fọwọ́ àgà ké mú alágẹmọ ìwòrì ọ̀rẹ́ kú eégún ògbúdọ̀ náà babaláwo. Ẹni ìjọ tí eégún bá ná babaláwo ńjọ́ náà lásán rẹ̀ ó gbiná. Ṣàngó ọba balẹ̀ jiyàn kankan tó pọmọ ẹ̀ sí lóru ọ̀bẹ mọ́ lórí ìfẹsẹ̀ yìí wò. Eégún ti ná babaláwo. Njọ́ eégún bá ná babaláwo mo fẹ́ ká sọ̀rọ̀ ó gbiná. Torí gbogbo yín lẹ wà ń bẹ̀ níjọ́ tí Ṣàngó fáwọn ọ̀dọ́ eégún lójú lójú ìdìgbò mẹ́kùn. Ó sojú gbogbo yín. Kí wàá ló dé? Kí ló ṣẹlẹ̀ lù yìí? Tí mo wá lù tí ò dùn, mo ń kì í mọ́lẹ̀ kan lánú. Ẹ wo gan ní bẹ́ẹ̀ òkòkò tí wọ́n ta fà sí mọ́lẹ̀. Ta lolúwẹ̀? Ńlẹ̀ yìí ni àbí lẹ́yìn odi? Mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀ báyìí. Wàá lògiri ta tipa nìwọ àgbò mọ́rí ànàmútọ̀gà àwòdà tìkàrò bọ́lọ́gìnní bá gòkè àjà ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tóko ẹ̀yin ológìnní ọ̀gbọ́dọ̀ kẹlẹ̀ fọwọ́ rẹ̀ bá jáǹpara. Ndà mo fẹ́ rí.
Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni àfihàn mọ́ ẹni wọ́n ní bá ru ohun àwọ̀. Ìwà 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 iṣẹ́ rè iṣẹ́ rè. Bí ọmọ ìlú mi lọ, ó lè kú lórí.
Tẹ́wọ́ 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 tẹ́wọ́. Tẹ́wọ́ tẹ́wọ́. Má jẹ́ là ó náwó ó náwó. Ó bá gbé mi láì gbóhùn ẹ̀sìn dé ìgbà àwọn lọ. Àwọn lọ.
Àwọn ògbọ́dọ̀ ṣe tán àti lọ báyìí.
Àwọn lọ. Ó yá, ẹ mọ̀ wí tẹ̀lé mi. Ẹ mọ̀ wípé a kì í gbóyè odó kápẹ̀tẹ̀ odó.
A kì í gbórí odó ká pẹ̀tẹ̀ odó.
A kì í gbóyè ọlọ kápẹ̀tẹ̀ ọlọ.
A kì í gbórí ọlọ ká pètè ọlọ.
Ẹnikẹ́ni.
Ẹnikẹ́ni.
Èèyàn kéèyàn.
Èèyàn kéèyàn.
Tàbí nínú obìnrin.
Tàbí nínú obìnrin.
Tàbí tá a fẹ́ gbẹ̀ bí ẹ̀.
Àbí tá a fẹ́ gbẹ̀bẹ̀ ẹ̀.
Torí pé tiwa bá wo.
Tó ní pé tiwa bá wo.
Tó ń pèrè wa.
Tó ń pèrè wa.
Dariwo.
Dariwo.
Mariwo.
Mariwo.
Darí wọn sọ́run.
Kó máa darí wọn sọ́run.
Ẹ má ti la o. Ẹ má ti la o. Ẹ má ti la o. Òun dàjẹ́, òun dìde, ó jókòó síbẹ̀. Ẹ lára yóò dó ni o. Bí ẹ ńlá lóru, ó wọlé, á wọlé, á wọlé, á kó la lóru, á wọlé, á kú dàrú. Dàjẹ́. Fífi sọ́hùn. Nínú ni
Akọni ni ẹ́. Akọni ni ẹ́.
Ọkọ̀ wa kúrú jù mí lójú ogun. Láyé! Níbo ni wá? Ìjẹ́ ìrònú náà bì iná bì. Ó ti dá mi dá yín, ó dá mi dá yín iná bì. Dájẹ́ gbẹ̀ ya gbélé ìwọ̀ ó parí. Ya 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 ya. Kíni? Yaya okojo okojo yaya ẹkú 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 ayé síbẹ̀. Dáadáa ìwọ ilé ilé.
Ìjọ ọkùnrin.
Àwọn òní sínkẹ̀. Bó bá tú, ó bó ogun jẹ. Ó rẹ bu ni. Bó bá rẹ tú, ó bì fún. Ndé. Sọlẹ̀ ẹjọ́ ogun ni wọ́n máa ṣe dáadáa. Bọ́ síbẹ̀ yáyáyáyáyá. Yọ ó máa fi sin ni, ó máa fi sin ni, ó máa fi sin sọ́hun. Ẹ kó fi sin. Ẹ ní mọ̀ sára kẹ ẹ sìn ẹ wù kọ́. Iṣẹ́ ni, iṣẹ́ ni. Yáyáyáyáyá. Lákòókò lẹ́yìn eré ìyàbọ̀ àwọnú lé lọ ẹja àṣejẹ ní wọ́n wò lẹ́wà àṣejẹ lẹ́jẹ̀ ń wò ní wọ́n wò ya lẹ́jẹ̀.
Ṣe bí ọkùnrin. Ṣẹ́ńgẹ́ṣẹ́.
Ẹ da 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 ya ya. Káyì.
Ọba ọmọ ọ̀gá òun tiẹ̀ mọ́ rìn.
Ayaba lóògùn wọ́n la kí wọ́n rìn jẹ́ mú jẹ́rẹ̀ ọba wa rí adé jókòó orí odó. Ewì ọ̀sẹ̀ ara ọ̀sẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá.
Ẹ pa mi bàbá, ẹ pa mi.
Ayaba lógun ó ti dára wa ẹ kó náà jó oògùn.
Ojú oògùn kó mú oògùn kó
Èèrà èèrà èèrà. Máa wí tẹ̀lé mi. Àwọn náà bíyàn ńlá láì náà ó sunkún ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Bíyàn ńlá lóòrò yóò wọlé ní.
Bẹ́ẹ̀ni.
Yé! Inú mi ṣe é báyìí ọmọ ẹkùn ọmọ yóò mọkùn ọmọ yóò mẹkùn.
Ẹni tó bá dẹ̀ fọba ṣeré, ó fi kú ṣeré nù.
Ó ní pé a kì í gbé odó pòtè odó.
A kì í gborí odó pètè odó.
A kì í gbé odó pòtè odó.
A kì í gborí odó pètè odó.
A kì í gbórí ọlọ pètè ọlọ.
A kì í gborí ọlọ pètè ọlọ.
Ẹnikẹ́ni.
Ẹnikẹ́ni.
Èèyàn kéèyàn.
Èèyàn kéèyàn.
Tàbí nínú obìnrin.
Tàbí nínú obìnrin.
Tàbí tàbí ọbẹ̀ gbẹ̀bí ẹ̀.
Tàbí ta fi ọ̀bẹ gbẹ̀bí ẹ̀.
Torí pé tèmi báwo.
Tó ní tèmi báwo?
Tó pe orí mi láì dáa.
Tó pe orí mi láì dáa.
Mariwo.
Mariwo.
Dariwo.
Dáríwo.
Darí wọn sọ́run.
Dárí wọn sọ́run.
Lajẹ. Lọ́jẹ. Lọ́mì. Títí.
Òyìnláàkì ọba ọmọ.
Délẹ̀ délẹ̀ wọ́n ní kó àkókò rẹ̀. Mọ̀ kó ń bọ̀ o. Yóò sí.
Ọba ọmọ, ó wà o. Níṣe ni àwọn aráàlú lọ kóra wọn jọ, wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n wá sọ́dọ̀ balógun mi. Wọ́n wá sọ fún wípé kó lọ dira, kó lọ múra ogun, pé gbogbo àwọn tó ń dàlúrú, tó ń jalè nílùú, kó wá lọ kógun bá wọn.
Ó ṣe wọ̀, ó ṣe wọ̀, ó ṣe wọ̀.
Ìyẹn dà sẹ́yìn.
Ó ṣe wọ̀.
Eégún fi sọ.
Ó ṣe wọ̀.
Dákun, kí ni ẹ̀ṣẹ̀ ọkọ rẹ sáà aráàlú gan-an? Sọ fún mi, kí ni ọkọ rẹ ṣe fún àwọn aráàlú tó fi padà nù?
Nípa bíi ti bò.
Ó sọ pọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ó ti ṣe, ó ti ṣe lójú àtàmátàsé.
Irọ́, ọba ọmọ, ẹ má jẹ́ kí n ṣòpò.
Ọkàn láyọ̀ méjìlá bí òyìnlá kí òyìnlá ọkàn bá bí èlò ọ̀tọ̀ méjì ní mi. Mo èyí òòṣà ni mo tún ní òòṣà lé mo òòṣà láyé.
Mo mọ̀.
Òyìnláàkì ọba ọmọ.
Ẹ̀gbọ́n, ta ló tó bẹ̀? Ta ló lùwà ẹ̀?
Wọ́n ti bí.
Tá a gbòdì lọ́nà.
Ẹni tó ṣe kú lójú ọ̀nà ẹ̀jẹ̀ alága.
Ẹ má jẹ́ kí jù ó lọ́kọ mi jẹ.
Ṣùgbọ́n mo ní ṣùgbọ́n ejò á lọ jẹ, á lọ mì, á lọ pa, á tún lọ ọrùn.
Mo Ọba ọmọ, ẹ má ṣe bẹ́ẹ̀. Nǹkan tèmi rò ní wípé bóyá kẹ́kọ̀ọ́ tiẹ̀ bá wí níwọ̀nba kó má mú ti kú dání. Ẹ mọ̀ pé ọmọdé ara mi ni mí, ẹ kò fi yẹn fa létí.
Ọlá rẹ ló jẹ o, ojú ọlá rẹ ni o. Bí ló ti ṣe wà? Táwọn fún agbára.
Kò yé mi bí wọ́n, kò yé mi.
Wo bí ó dà sára màá pọ́n lé, màá gbé lárugẹ.
Ṣe.
Màá jẹ́ kí aráàlú mọ̀ pé ọkùnrin náà ọkùnrin ni. Màá fún láyè díẹ̀ kó àṣìṣe.
Bàbá, bàbá, àṣẹdọwọ yín.
Ohun tẹ́ ẹ bá sọ náà ni.
Àṣẹdọwọ yín.
Ohun tẹ́ ẹ bá sọ náà ni bàbá.
Àṣẹdọwọ yín.
Ohun tẹ́ ẹ bá sọ.
Èmi ò kúrò. Wọn kẹ́hìndé bójú mi lọ. Wọ́n tó ń wà nígbà ilé ní ló sọ yìí. Láti báyìí alọ́pọ̀ kan lé ní. Ọkọ mi rẹ̀ ò ráyè, kò ráyè.
Ó yé mi, ó yé mi. Ẹ fi lè fà létí. Ẹ ṣé.
Àbí kí kóso mi bàmọ́ jù.
Ẹ bàbá tẹ bá ní kó tún bí náà kẹ́mi tún sí pọ́pọ́pọ́pọ́pọ́pọ́ jù bàbá.
Àwọn òsì, àwọn òsì, àwọn òsì ní àwọn òsì.
Aṣọ Tàdé yìí.
Òyìnláàkì.
Yé bọ́lá kílè yé aa mo gbé o, mo gbé o, mo gbé ẹyẹ sábẹ́, mo gbé ẹyẹ sábẹ́, mo gbé ká, mo dáràn. Mọ́rin àdé, mọ́rin àdé, yé o ti da, ṣe ṣe ṣe, mo dáràn, mo dáràn, kò lè jẹ́ bẹ́ẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀, àní múlẹ̀ àmọ́ yan èèwọ̀. Mọ́rin àdé.
Baálé mi.
Mọ́rin Adé, ìwọ Mọ́rin Adé, ìwọ ayé rẹ ò ní dáa. Ìwọ ebi ní pọ́ ní àbẹ̀wò, ó béèrè owó wọn fún ọ, ọwọ́ ajẹ́ mọ́ dààmú lórí òfò mọ́ gbẹ́ yá abẹ́ mo sì ń gbìn ká.
Baálé mi, kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tẹ́ ń sọ yóò yé mi.
Ara ni ó pa bó ṣe ní òyì ọ. Àbí wò ní lọ́mọ yìí ni.
Balógun dòdò ń dá wà ọ̀lẹ́yẹ lóògbò lóògùn lẹ́yẹ ògbólógbò ẹyẹlé ní fojú wi náà. Àgbàlagbà àdàbà tí fẹ̀yìn gbóòrùn, ògbólógbò ẹyẹlé ti jẹ ní gbangba lé ọba. Pàkà kì í jàkàrà, egúngún kì í jẹ wówó. Nítorí bá fi mú eégún tọ́ bọnú agbada gbígbóná kò ń fẹ́ wá àkàrà jẹ, èdè márùn-ún nù.
Èdè tí mọ́mọ́ yìí.
Èdè bíi ti bò ó, baálé mi, gbogbo nǹkan tẹ́ ń sọ yóò yé mi.
Àbí wèrè. Mọ fẹ́ kọ́ lanu kọ́ sọ̀rọ̀. Tọ́ ọ bá kọ̀, tọ́ ọ bá jẹ́wọ́, tí n bá bẹ orí rẹ sógán ọ̀dọ́ bẹ́ẹ̀ lẹ́nu. Gbogbo tí ń bẹ́nu kọ̀kọ̀ tá à ń ṣe ńlẹ̀ yìí tọ́ ọlọ́rin tú àṣírí fáwọn agbẹ́yìn gbẹ́bọjẹ́ àwọn olè tí làwọ̀lú ọlọ́mọ sí.
Ìwọ náà sọ̀rọ̀.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, mọ̀ ń wá.
Baálé mi, ẹjọ́ mi kọ́.
Ẹjọ́ ta ni?
Ó bẹ̀ mí ṣe ni.
Mo fẹ́ bẹ̀ ọ́ iṣẹ́ kan ni.
Ṣé kò lè ò yá wa?
Kò le rárá o. Sórí nínú ìlú wa yìí, wọ́n ti ń yan àwọn obìnrin jẹ jù. Mo sì fẹ́ kọ̀yà náà torí bó ṣe ń yàn wá jẹ ò tẹ́ lọ́rùn.
Bẹ́ẹ̀ ni ìyá wa, níbi gbogbo kò dáa kó máa yan obìnrin jẹ. Àmọ́ iṣẹ́ tẹ fẹ́ rán mi yìí, ṣé kò ní pa mí lára?
Kò lè pa ọ́ lára torí pé o jẹ́yàwó balógun ìlú wa yìí ni mo ṣe wò ó pé kí n bá sáàdì ọ́, ó gbà mí.
Kò dẹ̀ ń ṣe nǹkan tó máa yọ mí lẹ́sẹ̀ pẹ̀lú.
Rárá o, kò lè yọ ọ́ lẹ́sẹ̀ sílẹ̀ torí tá a bá ta, tá a bá tọ̀, kó má bàa dẹrun onídìí. Ṣùgbọ́n èmi obìnrin ni mí mọ́, mo ti dọkùnrin. Tí n bá ta, tí n bá tọ̀, kò ní dẹrun onídìí. Sórí mo ní àwọn ìbejì kan, wọ́n ti wá kúrò níbejì o, wọ́n ti di òyìnláàkì ọba ọmọ. Ká lọ kó mọ̀ wọn.
Wọ́n gbéṣẹ́ ẹrú fún ọ jẹ́ ń tọmọ. Wọ́n bí ọ̀sẹ̀ bó lé dé tòrútòrú kó dé. Wo ojú tó bá rò wọ̀ ní fọnà ẹ̀ ọ lọ tèfètèfè, àpáàdì ní rẹ́yìn òfọ̀nà, ìdàrọ́ ní rẹ́yìn alágbẹ̀dẹ àti wọ́ àti gbogbo àwọn olórí burúkú tẹ́ ẹjọ́ ń jà wá lólè ńlẹ̀ ìyàwó alárẹ̀ yìnyín. Ẹyẹ ìfún ọmọba àní mólé àmọ́yan ọ̀yàǹde ibikíbi tẹ́ wà á débùbà yín. Sọ́bẹ̀ tọ́ba ilé rìnrìn kúrin tọ́ba gbẹ́sẹ̀ tayọ ẹ̀fìbọn rí dànù ní sọ́nbí ẹ ti ń ṣiṣẹ́ láabi yín. Sọ́bẹ̀ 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 ẹ sọ́bẹ̀.
Èèyàn mọ̀ níkà o.
Mo máa gbẹ́ yá bẹ́ẹ̀, mo máa gbé ká ẹ wò bó ṣe rí.
Èèyàn mọ̀ níkà o.
Ọ̀yà ní sọ. Ó rà nù.
Lẹ́ni ńlá là á lù.
Kíni? Kí ló dé? Nílẹ̀ mọ́rin àdé. Ọmọ bíi omu alọ́mọ ni.
Ilé yẹn nìyẹn ń bẹ̀ yẹn.
Ilé ọ̀kan yìí.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí wọ́n wà rèé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò jìnnà mọ́. Nsọ́nsọ́sọ́ pé mo wà kọ́ ẹ.
A ti fẹ́ débẹ̀.
Baálé mi, ẹ má jẹ́ ń tẹ̀lé yín débẹ̀. Ó máa dàbí pé mo dalẹ̀ wọn.
Ọ̀fẹ́ dalẹ̀ wọn. Èmi tí mo jọkọ rẹ, tí mo sanwó oṣù, tí mo sanwó àdí lórí ẹ, ọ̀dàlẹ̀ mi àbọ̀ ọ̀dàlẹ̀ mi. Aṣọ ọmọ ìpínlẹ̀ dídá ọ̀dà ọ̀dàlẹ̀ ọ̀bálẹ̀ kú ẹ̀ ń bá dalẹ̀ ọ̀bálẹ̀ lọ. Ọ̀ọ́ni dọ̀hún, o sì ní tẹ̀lé mi padà lé, ó dòfin yàn fi jẹ lónìí.
Balógun, ọ̀rọ̀ kí tó ti ẹ̀ sọ yìí, odò tó bá ti jáde lọ́sàn-án ó ti kọjá àìwò.
Bẹ́ẹ̀ni. Kò ní kéde fún wọn. Àkútúkù rẹ lọ́nà ọ̀run láì.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ fún wọn balẹ̀ lọ.
Ẹ bọ́ báyìí, ẹ kì í bọ́ yín kó dúró re o. Bí èsì bá dúró níbi tá a lọ yìí, ẹ̀wọ̀n dànù. Bí wọ́n bá pé gbèje, tí wọ́n bá pẹ́gbẹ̀rún, á tún wọn ká ni.
Ló máa dádì ẹgbẹ́ yìí.
Á tún wọn ká ni.
Òyìnláàkì ọba ọmọ.
Èmi ni, èmi wàrà òpó ọmọ lábìdá, èmi ni.
Ajá nílé ẹkùn wa o, Balógun tó bá pé wá ó ní pé lọ o.
Bẹ́ẹ̀ni, nítorí pé àjànàkú tó bínú wọlé ẹkùn, aṣọ ó yà.
Ẹ Òyìnlá, sùúrù ni ẹ ṣe. Abẹ́ gbọ́, ń ọba tìjà wá. Àmọ́ kí ló dé? Kí lára lọ yín? Tẹ ẹ kọlu wa sí síbáṣìbo, ẹ wá dògbólògbó lè tí í dábòrò. Gbogbo iṣẹ́ tá a bá fọ̀sán ṣe, tá a fogún ọdún ṣe, bọ́ bá di láàdì ìdùn, ẹ̀yin lẹ palẹ̀ ẹ̀ mọ́. Ẹ̀yin lẹ ń kọlu wa sí wàhálà. Kí la gbà lọ yín, kí la ṣe?
Ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di rẹ̀ gbọ́. Balógun, ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ nínú kábíbejì lọ́mọ ni? Ẹ̀jẹ̀ ló ń rùn lórí ìlú yín o.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra gbẹ́sẹ̀ yín. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, rọra, ẹ rọra máa gbẹ́sẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣòro ẹ̀yin ará òkè Àjàó, ẹ kọ́ mi lẹ́yìn ọ̀kan. Ọmọ méjì tẹ́lẹ́dùà fi ta ń lọ́rẹ, wọ́n sì pa. Kí ló dé tí àwọn ará òkè Àjàó, gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti bí ìbejì lọ́mọ ni wọ́n máa ń pa wọ́n lọ́mọ? Wọn ò ro wàhálà ọjọ́ ọ̀kúnlẹ̀, wọn ò ro tóṣù mẹ́sàn-án, wọn ò ro wàhálà mi, wọ́n wá pa ń lọ́mọ. Níbejì tán fi ń tọrọ ọmọ lọ́wọ́ Elédùà, èjìrẹ́ òyìnlá ọba ọmọ, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọkọ ní bá bí èjì ló wọlé tọ̀ mí, wọ́n wá kọ́ mi lẹ́yìn ọ̀kan. Lẹ́yìn tẹ́ ẹ pa àwọn ìbejì tí mo tara mi bí, Elédùmarè tún ṣoore dáadáa fún mi. Mo rìnà pàdé àwọn ìbejì tí mo tẹnu bí.
Bí bí dáadáa bí àìfọ̀bẹ gbẹ̀bí ewúrẹ́, àìfọ̀bẹ gbẹ̀bí àgùntàn, ó yá mọ́ bí bí dáadáa. Elédùà ó ti jáde, ó ti jáde. Elédùà ò ṣe o, Elédùà ò ṣe o, Elédùà ò ṣe. Ó dà ipò kókó ẹyọ kan bẹ́ẹ̀ o. Ó yá gbí bí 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 dáadáa bí, ó ti jáde, ó ti jáde. Elédùà máa tún ṣe o.
Ah, màmí ìbejì.
Ìbejì ni o.
Mo gbé, mo gbé ooo, ṣó yẹ kó jẹ́ bèjì? Ṣó yẹ kó jẹ́ bèjì? Àníkẹ́. Gbé ooo, ṣó yẹ kó jẹ́ bèjì? Ṣó yẹ kó jẹ́ bèjì? Ṣó yẹ kó jẹ́ bèjì? Ayé mi, mo gbé ooo. Ṣó yẹ kó jẹ́ bèjì?
Ṣé orí ń sìn mò ń sọ fún ẹ̀sìn yìí o, ìgbà tó máa gbó lọ mí sìn yìí, Òmòwò ya àti sọ́ọ̀sì ó ti di wàhálà sí yìí o, àti lọ́jọ́ gbangba àti wọ́n tìkọ̀tìkọ̀.
Ọ̀rẹ́ wa mọ̀ ní sùúrù.
Mi ò ní sùúrù.
Mo wọ́n ní sẹ̀sẹ̀ ń jẹ ọ lówó ní fún ọ.
Ó yẹ kó jẹ́ méjì. Wàhálà ti ṣẹlẹ̀. Àǹtí rí Àbíkẹ́ bímọ.
Agbá mi ti bímọ, mo mọ̀ dúpẹ́ o, Ẹlẹ́dùmarè ọmọ ṣe o.
Ọ̀pẹ́ kọ̀kọ̀kan, ìbejì rò bí o.
Yé! Ìbejì lẹ̀gbọ́n mi bí.
Ìbejì rò bí. Ìbejì rò bí.
Ìbejì.
Mo ti wí tèmi, mo ti tiẹ̀.
Ibo la bẹ́ẹ̀ ìbejì wà ní sùúrù Ọ̀kẹ́ ẹ̀gbọ́n tó àló ní ẹ̀gbọ́n mi bí ìbejì.
Ẹ mọ̀rẹ́.
Ibo la rú ìbejì wọ̀.
Mo sì tọ́ wọn dàgbà. Èmi ni mo ní kán wá sínú ìlú yín, kán wá máa dà yín láàmú. Mo mọ̀ pé tí dààmú yẹn bá pọ̀, ẹ wá yanjú sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tàfi ní máa pa wọn ìbejì mọ́, òun ló gbé ìwọ Balógun dénú lè.
Ihun tá a mọ̀ la mọ̀, ihun tá a mọ̀ òun la mọ̀. Gbogbo pátápátá la mọ̀ pé ẹni tó ń sin gbà kò náwó lọ́wọ́ ni. Olóyè, níjọ́ kìíní àná mo dẹ̀ ń sọ bí àbá, mò ń sọ lówe, mo ní jẹ́ ká dẹ́kun pé à ń tẹ̀jẹ̀ sílẹ̀ ní ìlú yìí torí pé à ń ṣètùtù. Àmọ́ ẹ fi taratara tẹ̀lé mi, ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ nísìnyí.
Baálẹ̀, ẹ̀rí yìí, a lè tẹ̀jẹ̀ lẹ̀, àmọ́ kò ní jẹ́ téèyàn. Ń tá a bá fún mọ̀lẹ́mọ̀lẹ́ ọgbà lọ wá. A lè fún wọn lẹ́jẹ̀ ewúrẹ́, a lè fún wọn tàgùtàn. Bàbá ní káwọn ọdẹ oore gbogbo onugbó wọn lọ pàgbọ̀nrín wá, ẹ̀jẹ̀ àgbọ̀nrín la fún wọn, wọn gbà lọ wa. Àbí àwọn bàbá wa tí wọ́n ti ń lo ẹ̀jẹ̀ èèyàn, àwọn ní ọmọ tí wọ́n gbà lọ Rájí wọn tó máa pè lálákànṣe. Àmọ́ àwa ẹwúrú àwọn èèyàn tá a ti dẹ́mi wọn légbodò, àwọn àbejì, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wálé ayé wá ṣe tiẹ̀ tá a forí wọn jóná, tá a fẹ̀jẹ̀ wọn bọlẹ̀ ní wọ́n yọ̀ wá yọ̀rẹ̀. Kí wàá ló ti jẹ́ tó jẹ́ pé bí wọ́n bá ti wá bíbejì lẹ́ẹ̀pẹ́pà làápa wọn, ṣèbejì yẹn sọmọ ni? Àbí Olódùmarè dá wa lẹ́yọ kan, ó dá wọn méjì méjì, ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ ń bẹ̀ ni. Àmọ́ a lè sọ àwọn tá a ti dẹ́mi wọn légbodò, ẹ̀ṣẹ̀ rẹ̀ pátápátá ọrùn àwọn bàbá yín àtẹ̀yìn ni ẹ̀ṣẹ̀ ń wà.
Balógun, ọrùn òru ló wà, kò sí lọ́rùn mi, ìṣẹ̀ṣe mo tẹ̀lé.
Ẹ wò mí, baálẹ̀, ẹ wò mí, mẹ́tì àtúnkó àkó àkàsẹ́yìn mọ́. Bí gbójú gbogbo àtijọ́ báyìí, àbá àti rí ọ̀rọ̀ tó ẹ̀sán ọjọ́ kìíní àná náà ni ó padà wá. Àbá ni o, Olúwa mi, ẹ má bínú, òní ò wá di àṣẹ báyìí, òní ó dàṣẹ. Ẹ wò mí, ẹ jẹ́ abẹ́ ìyá wa yìí o, ìyá wa ojú òní tì yín o, ẹ ní tẹ́ o, ẹ̀yin là á máa bẹ̀ ṣe gbọ́. Ẹ bá níbi àwọn èjìrì òyìn là kì í pàtẹ ẹ̀dúpẹ́ kò tójú yín, ó sojú ẹ̀mí yín. Ẹ àní sọ́sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ kí baálẹ̀ kọ́ bá ní fètèlé.
Àbí Àbí ẹ̀yin lẹ́kún nílùú.
kó dàṣẹ.
Ẹ ìyá wa, gẹ́gẹ́ bólóyè mi ṣe sọ, mo kí ẹ jìbù rẹ ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin èjìrẹ́ òyìnlá, ká dúpẹ́ lọ́wọ́ wọn, torí bí ò bá sọ wọn ní gbogbo tó ń ṣẹlẹ̀ yà ní rídìí rẹ̀. Àmọ́ ń bẹ̀ yín ni ń tún rọ̀ yín ni, ẹ̀yin ni ó bẹ̀ o, ẹ̀ níbi rẹ̀ àjọ wà ní ìlú yìí ni láti wákàtí yìí lọ. Gẹ́gẹ́ bí baálẹ̀ tí mo sì wà ń bẹ̀ tí máa pẹ́ pẹ́pẹ́pẹ́, mo pa láṣẹ ni mi ń dalábà. Ó ti wá dópin báyìí, à ń tẹ̀jẹ̀ sílẹ̀ nínú ìlú yìí ká tó sì tutù kọ̀ọ̀kan kò wáyé mọ́.
Ó parí.
Gbogbo tó ní ṣe pẹ̀lú pàǹpà àbèjì yóò ti tán
Ó parí. Báwọn ògo, àwọn ògo tá a bá ti parun rèé o. Àìmọ̀ kan làbá fi wọ́n.
Olóyè, mo ti ó fara rẹ̀ balẹ̀. N gbọ́dọ̀ nọ́rọ̀ lẹ́nu rẹ̀ ní ìṣe lórí wàá bẹ̀rẹ̀ jókè lánàá tí mò ń dàbí àbá, àmọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ láti mọ̀ pé
Jajajajajaja. Òyìnbá.
Àwọn ní àbàtẹ́rọ̀gùn àwọn ẹja retí
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lé.
Obì ń bẹ ńlẹ̀ ìgbélé ọba. Èyí náà tọpọ́n tọwọ́ tẹsẹ̀ bí Ẹ bọ́sọ̀ àwọn bàbá olóyè náà.
Yóò lè rí a. Ojú òní tí yóò ẹ pẹ́ o, jẹ́jẹ́ lọ kọ́ bó jẹ́jẹ́ lọ sàgbó. Bí nǹkan pẹ́ lọ́yà.